Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody that is watching us all over the world. This is Face TV Africa. Ṣé rí ohun tá a máa sọ̀rọ̀ lélẹ̀ ní ọ̀rọ̀ lórí MC Olúọmọ àti Sego. Ọ̀rọ̀ yìí, ó wà very simple. Àmọ́ àwọn ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn, mo rò wípé àwọn ló máa fẹ́ dá ìjà sílẹ̀ láàrin Sego àti MC Olúọmọ. Màá fẹ́ bá Alhaji Tafa Sego sọ̀rọ̀, màá jẹ́ fẹ́ bá MC Olúọmọ sọ̀rọ̀. Ṣé rí MC Olúọmọ, God has helped you a lot. Ibi téèyàn ò dé rí, tẹ́lòmí ò dé rí nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, ó ti débẹ̀, ó ti kọjá bẹ̀. And I congratulate you for at least doing the right thing at the right time. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti believe pé ó yẹ kẹ́ ti gbé kinní sílẹ̀ tipẹ́. Kò easy kéèyàn wà ní position kan tó jẹ́ wà certain pé there is a possibility kan máa gbé kinní fóun níbi tó ń lọ. Ibi tó ti ń ṣe tí Sego ti wá sọ́fíìsì lánàá, torí àná ni Sego ṣe di NURTW chairman of Lagos State. And tẹ́ bá rí bí àwọn èèyàn ṣe ń sọ àwọn ọ̀rọ̀ lánàá, máa kọ̀ wò pé báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí peace wà nínú NURTW gbà tẹ́ bá ń ṣe báyìí. Ẹlòmíì pariwo, "Ah, wọ́n ti léwèrè lọ, wọ́n ti ṣe gbá lọ, wọ́n ti ṣe kílókè lọ." Accepted, you love Sego, but mo fẹ́ kí wọn náà rántí pé bí MC Olúọmọ ṣe kúrò ń bẹ̀, Sego náà máa kúrò ń bẹ̀ ìjọ kan, very certain, tó sí nǹkan kan tó fẹ́ stop ẹ̀. Kò sí bó ṣe lè wà powerful tó, Sego náà máa kúrò ní position yẹn tó bá yá. Ìwọ tó ń pariwo wọ́n ti léwèrè lọ, fine, issue lè ṣẹlẹ̀ láàrin yín, ó normal, but kẹ́ wá máa sọ àwọn ọ̀rọ̀ tó lè fa wàhálà láàrin ọ̀gá sọ̀gá. Torí now Sego sì ti di chairman Lagos State. Mo bá MC Olúọmọ, kọ́lọ́hún jẹ́ kó di president tó fẹ́ di yẹn. Mo fẹ́ wo bí tẹ́yìn tẹ eight ẹ̀ tẹ fẹ́ fojú sí, because I don't understand the reason why tó yẹ pé kọ́lọ́hún elevate èèyàn, ó máa ń disturb àwọn kan. Sego tó wà ń bẹ̀ yìí, the way bí Sego ṣe ń ṣe, kò gbé sójú pé òun bá MC Olúọmọ jà. Wọ́n yìí ríra recently, wọ́n yìí ń kíra wọn, àmọ́ èyí tẹ wà lẹ́yìn wọn, ẹ kàn ń ṣe bí gbòkè kí Sego lè rí mi pé èmi náà fight fún, bóyá ó lè fún mi position gan. Fine, but rò pé ṣé ibi position tí wọ́n dé yẹn, ṣé position ó fi dáadáa débẹ̀? MC Olúọmọ ti kúrò ńbẹ̀ nìyẹn o, Sego ti wọlé. Kò sí power tó wà permanent. Thank you so much, MC Olúọmọ, because mi ò ní parọ́, mo mọ̀ pé o máa gbé position yẹn lẹ̀ without any controversy, without any fight, without any blood, because tẹ́lẹ̀ ní Lagos, tí any chairman bá fẹ́ wọlé to another one, ẹ̀jẹ̀ máa tálẹ̀ ṣáá ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé tó stop ẹ̀. Now, nígbà tí ẹ̀yin NURTW tí ẹ̀ lè yin MC Olúọmọ fún nǹkan tó ṣe, kò sí anybody tó lè tí ó perfect. Sego tẹ́yìn pariwo lé lórí sí, tẹ́yìn praise ẹ̀ sí, torí position tó wà, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ náà lẹ ṣe ń praise ẹ̀. Sego, you are now the chairman of NURTW. I don't know you. I think I've met you like about twice or twice. No matter how it is, wọ́n ti pé position yẹn, ìwọ náà máa kúrò ọjọ́ kan. Fi wà ló nǹkan tí MC Olúọmọ ṣe nínú NURTW as chairman of Lagos State, ó ti dìtàn. Ìtàn yẹn jẹ́ máa pass dórí àwọn ọmọ ẹ̀, dórí àwọn ìran ẹ̀, dórí àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Èyí tí ìwọ náà fẹ́ bẹ̀rẹ̀ sí ń kọ láti bẹ̀rẹ̀ sí ń kọ látànà, ìwọ náà máa ó ti bẹ̀rẹ̀ sí ń kọ ìtàn ẹ sílẹ̀ pé gbogbo àwọn tó ń ṣàìdí ẹ tí wọ́n kò ń ṣe pé ìfẹ́ tó ní tó fẹ́ jẹ lọ́ ṣe ń pariwo kọ́ṣọ̀ wọn kọ́ má dá wàhálà alẹ̀ láàrin ìwọ àti MC Olúọmọ. Ọ̀gá lẹ́jọ́ jẹ́ síra yín, colleague lẹ́jọ́ jẹ́ síra yín. Máa play fídíò yẹn kẹ́ wo bí àwọn èèyàn ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ kí wọ́n, because now Sego di chairman local NURTW, mi ipò di chairman gbogbo Nàìjíríà náà.
Peace lèmi believe pé oníkálukú ní láti wá. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ much jù, mo fẹ́ yẹ ká play video yẹn, ká wo bí gbogbo ẹ ṣe lọ, kẹ wá wo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lábẹ́. Ó kù díẹ̀ káàtó. Èmi ò bá ní kí Sego tó jẹ́ chairman sìn má jẹ́ kí àwọn èèyàn dá wàhálà lẹ̀ láàrin ìwọ àti MC Olúọmọ, because no matter how MC Olúọmọ yìí ní fans ẹ̀ lóòótọ́, ìwọ náà ní fans tẹ̀, but even though gan ibi tálágbára méjì bá ń jà, koríko bẹ̀ ló máa ń jìyà ẹ̀. So Sego, you have to do the right thing láti calm àwọn fans ẹ̀ down so that wọn ò ní cause controversy láàrin ìwọ àti ẹ̀. Ẹ jẹ́ ká play video yẹn. Nígbà ní ìwé ẹni tó bá ṣọ́ ara ẹ̀. Turn by turn.
Ẹ sọ fẹ́ ìbọn ìwé ìbọn lọ dúró ọdún sáré. Àbọ̀ ìlú bọ̀ sáré fẹ́ dúró sáré. Dúró lára ẹgbẹ́ wọlé.
Hello.
Onílé ti wọlé ẹ̀yà tó bẹ̀.
Now, Sego, o ti di chairman yẹn, but I just want you to remember one thing, that that position cannot be permanent. So you have to do the right thing by at least creating the unity and harmony so that you can move NURTW forward. Kò sí kéèyàn má ní ibi tó kù sí, wà níbi tó kù sí, bò fọgbọ́n ṣe ọ̀nà àṣẹ tó dáa fún gbogbo wa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.